Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ wo orú ọ̀nkú mi náà, Fani Káyọ̀dé gbágbágbá ló dúró lẹ́yìn mi. Àwọn ọmọ ọkọ Yorùbá nìyẹn, ọmọ ọkọ Yorùbá ní Fani Káyọ̀dé. Ẹ lè mọ bú kẹ sọ ohun tó bá wù í pẹ̀lú ẹ, ẹ̀yin lè mọ tẹ́ ẹ rí kọ̀kẹ́ mi. Ó ń bẹ lẹ́yìn mi gbágbá, Fani Káyọ̀dé ń bẹ lẹ́yìn mi gbágbágbá ni. Ọmọ ọkọ Yorùbá gidi ní Fani Káyọ̀dé, ọ̀nkú mi nẹ gbágbágbá ní ń bẹ lẹ́yìn mi. Ó ní bí wọ́n bá pè mí sí ẹni meeting, kí n pè wọ́n báyìí, agbọ́dọ̀ jọ débẹ̀ ni, n gbọ́dọ̀ dá lọ bẹ̀. Ohun tó fẹ́ ṣe fún mi, òun fẹ́ rí kí n dẹ̀ gbọ́dọ̀ já mi lórí Yorùbá Nation, kí n no going back, kí n mọ bẹ́tò lọ. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe mí. Ẹni tẹ́mi mọ̀ kó dúró tì mí nìyẹn, kì í ṣe ẹni tẹ́ ń yọ sùtì ètè lẹ́yìn. Wọ́n ní wọ́n á ń parọ́ mọ́ governor Èkìtì, wọ́n lọ ní àgbọ̀dọ̀ wá ṣe rally lẹ́kìtì. Mo ló ti sọ kí lẹ́ ń parọ́ mọ́ governor? Ọmọ Yorùbá àtàtà ní Fáyẹmí, ọmọ Yorùbá tó ṣe ṣáájú ni. Kì í ṣe pé kẹ́ mọ parọ́ mọ́ gbọ́n governor wa wọ̀nyẹn. Ẹ lè mọ parọ́ mọ́ bẹ́ẹ̀ náà ń parọ́ mọ́ governor Akérédolú. Akérédolú tó ti pẹ́ tó ti support wa, tá ń bọ̀ lóńdó láìpẹ́ ètò ìpò nǹkan ni yóò tún kó ètò tí ó kó mọ́tò jáde tí ó tẹ̀lé wa. À ń bọ̀ lóńdó, à ń lọ Kwara, gbogbo ilẹ̀ Yorùbá láàdé tí kinní kankan ò ní ṣẹlẹ̀.
Kéde yẹn máa wé àbà àbà màálù àti màálù àà. Ìṣọ̀kan ọmọ Yorùbá TV ni o. Lákọ 20 January 2021. Ẹ lọ document ẹ̀. Ah ah.
Kọ́lá, kí ló ṣe ẹ́?
Ah ah.
Gbogbo bó ṣe ń sáré tó lọ ẹ̀.
Ó confuse wọn ni.
Tó bá ṣe wọ̀, máa lọ fàájà sẹ́nu géètì mi ní jẹ́ kó jáde lẹ́nu géètì ẹ̀.
Ọlọ́run. Ah. Àrẹ́sẹ̀ pa ní géèmù yìí o. Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ. Ẹ mọ̀ sí ààrẹ. Mo sọ ah. Ẹ mọ̀ sí ààrẹ o. Ẹ mọ̀ ẹ tí sí ààrẹ. Ah ah. Tẹ bá dé, ẹ káàbọ̀.
Káwọn báyìí sọmọ Nàìjíríà.
Kẹ kúkú gba Fúlàní sí gbogbo ilẹ̀ Yorùbá, káwọn gbélé lọ. Èyí olórí ibú àgbà ìyà òfò táyé ti bàjẹ́, ẹ ní sí oríire.
Àṣẹ.
Ẹ wá ń fi Fúlàní rọ́ mi lórí ilẹ̀ bàbá mi, kò ní dá fáwọn tó ní.
Ìpàdé.
Olórí burúkú ara ṣe Fúlàní lórí ìbò fún yín. Olórí ẹgbàgbé pàtó yẹ ẹ̀ ń gbé mi kiri kí mo bá ń ṣe wàhálà lórí ìbò kẹfẹ́ ṣe gómìnà. Ẹ wá ń threaten mi, èmi ẹ threaten mi, èmi ò tí wà fẹ́ threaten mi. Onígbà tẹ bá kó gbogbo sọ́jà yín tẹ́lẹ̀ ń kó bọ̀ ẹ tọ́ bá délé mi, tẹ kọ́lọ́pàá yín tó wá ká mi mọ́lé nkú kúkò nulẹ̀ mo tó gbà palágbára ni orí ti bu. Ó dijọ́ Friday, tó bá dẹ̀ ti dijọ́ Friday, ẹni kẹ́ lọ jẹ mọ́gàjì lágboolé Fúlàní tí ń pààyàn nílẹ̀ Yorùbá, ẹni kẹ́ lọ jẹ mọ́gàjì mẹ́, orí yẹn bu.
Tí wọn ò rí jẹ lágboolé wọn.
Mọ́gàjí ń Fúlàní.
Wọ́n gá ìdáhùn rí jẹ lágboolé wọn.
Ah, kí ló dé? Ẹ rọra.
Wọ́n fẹ́ gbọ́ tàn ní àárẹ̀ sọ fún wọn.
Ẹ̀ta wọn pẹ́ wò.
Báyà lọ́mọ báyà lọ́mọ ogun báyà lọ́mọ ogun.
Bóyá gbòó nìkan ní bí gbogbo ilẹ̀ Yorùbá ni a rí.
Wọ́n ti já lọ àgbọ̀n.
1.7.
Hey.
Ẹ mọ̀ sí ààrẹ. Ta ló máa ń sọ bẹ́ẹ̀ ní rédíò station kan? Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ. Ó gbé o.
Ibẹ̀ ni. Àwọn olówó pa mí sí.
Ó wà níbẹ̀ náà.
Kò fọ́nà lásán òsùn. Six five.
Ẹ má pè mí. Hello.
Ẹ bá gbá tébù ni.
Hello. Ẹ káàsán, ṣe fẹ́ gbá tébù ni?
Wèrè. Ẹ bá gbá tébù lórí fóònù.
Ẹ gbá tébù.
Mímì.
Àwa. Ẹ fẹ́ gbá tébù ni.
Gbogbo nǹkan lọ, gbogbo nǹkan dé.
Ó dà mà.
Àyùgàtà yóò tẹ̀lé máa fi pé. Ìdí ẹ̀rọ ìwé òun rí ni, bí kì ni òun rí.
Kí lẹ wí sà? Ó lè kí lẹ wí mà?
One two.
Ó dà.
One three.
Àwọn òṣèré bá sọ̀rọ̀ báyìí, kí lẹ fẹ́ bá wọn sọ?
Ẹ ń bá wọn sọ. Bọ́n náà wọn bọ̀njọ́ Jímọ̀ wulẹ̀ bá ń sọ nǹkan jù. Ó ní mọ́tò mọ́tò tí ó gbé ọ wà. Three two.
Ọ̀rọ̀ tó wà ẹ pé nọ́mbà wọn. Ẹ ní nọ́mbà wọn wá kọ́ lẹ pé.
Ọmọ òkè ògùn ní bóyá ènìyàn wọn lọ lù. Nígbà táwọn àbá ń lọ kú tọ́nu débi tẹ́yìn òbí sà.
Nọ́mbà yìí dáadáa tẹ́lẹ̀.
4-3. Ìlú wa lálá fẹ́ lọ. Bóyá wà kí a máa lọ lé mọ́. Àbá ń lọ London bí ẹ̀fọn visa. Mo fẹ́ lọ ìlú mi.
Now, aside from that, you have to call me.
Ah,
You can be so.
Six seven. Aago mẹ́rin kan lóbìnrin kan. A ní kọ́ńpìlì.
Say, can I get your number?
Tó wà lè kí sàdé ń gbowó lẹ́yìn yóò táàsì.
Yes, you calling from Nigeria.
A ní mọ́níjà ní sẹ́kítì kí lè wá fẹ́.
From where? From where?
From DSS office.
From UK.
Ó pọ̀.
Nigeria number 019.
Ìyàwó ń bẹ lọ́nà bàbá olówó bàbá náà. Àwọn náà tí ètò yẹn pa ń jẹ lẹ́yìn jẹ́ mọ̀ ṣe ni.
You said?
Ah, ìwọ máa gba báàtì lórí.
You know what? You can call back in the next 30. Call now.
08
I will inform you.
09 10 10 má jọba ọ. 9 1 4 1
Eléri ibú alẹ́lẹ́ tí ń ṣe dóńgò sà ẹgbẹ́ mi.
4 2 4 3 1 3. Yóò rí pé kèsì ní ilé wa lára ọ.
Ọ̀rì.
Ilé wọn ní ilé ẹnìkan ló sá lọ. Ó sàgbóhùn ẹnu tèmi. 3 2 3 3 9 4 2, sorry. Mo gbé nfòjú rókun ní dúdú. Lọ́ọ̀rẹ́ mi. Àwọn olówó tiẹ̀ lábò. 4 3
Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV.
5 3
Wọ́n ní bàbá ọmọ gba físà Ghana o.
Fisa Buhari.
Ó rí inú kọ́mẹ́ǹtì.
No, mi lè rí comment báyìí for now.
Ibẹ̀ ni 4 6
Gbogbo àwa ọmọ onílé ìlú Ìgbòho a tì yín lẹ́yìn.
4 7 5 7 5 7
Tọ́ gbogbo ọmọ onílẹ̀ náà fẹ́ kọ́.
5 6 6 8.
Wọ́n di méjì lera ìwọ lọ. Ẹ̀wọ̀n gbà mí. Ní ìmọ̀kànlá jẹ́ ní ìyá Fúlàní yìí. Ọmọ Yorùbá náà níbí.
Kí ló dé?
Ó di méjì. Ògbé ayé lórí bàbá mi o. Ó tiẹ̀ tó gbogbo àgbáyé lórí.
Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.